Closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the work closer to your doorstep. Koiki Media. Koiki Media. Koiki Media. Àwọn tó lára àgbà yìí dá. Àwa ló láṣà àti èdè. Gbígbéde lárugẹ nílẹ̀ Oòduà o. Àwa gangan ni bàbá. Koiki Media. Koiki Media. Koiki Media. They never sabi wetin we carry for her. I said they never know wetin we carry for body. Ọ̀kín lọ lọ́jà ẹyẹ ni ń lolo lájú. Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè gbódúdú àga. Ọmọ Odùduwà ṣègìrì. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí. Àwa lè gba ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ní ìmọ̀lẹ̀ tí yóò tàn káàkiri. Koiki Media, àwa là ń gbé tò lárugẹ. Àṣà. Ẹgbẹ́ polówó ọjà wá kájé gbogbo ayé jẹ. À ń gbé tò lárugẹ, à ń gbàtà lárugẹ. News and sports, ẹ máa rí gbọ́. Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké dandan. Koiki Media, ọ̀rọ̀ lágbájúmọ̀ mi o. Má bá ṣẹ̀rẹ̀ lọ. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. À ń gbádùn rẹ, ọmọ Ìjẹ̀bú ẹlẹ́rẹ̀ mi, ṣé ló má fi dìbò tẹ̀ mọ́lẹ̀ o. Ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé máa dé máa dé. Ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ máa wọ̀ máa wọ̀ o. Igbó máa wọ̀ gbàjòjì ò gbọ́dọ̀ wọ̀. Àjòjì tó bá wọ̀ bẹ́ẹ̀, á tẹ̀lé ní ẹbọra.
Oh, good evening, good morning, good afternoon, according to the time that you are watching us from where you are. We come online today to celebrate our general, our warrior, the man. I'm not here to introduce him to you or to tell you more about him. He will tell you about himself when we put him on call now, because we have to call on him. So we join him to the program so that he too can join us from where he is, and he's going to introduce himself. We are celebrating General Trestina today on his birthday. That is his name. And as he can join us online, he's also here with us. We welcome you, the celebrant of today. You are welcome to our midst. Can you please introduce yourself? Mention your name to the people. Let people know who you are talking to.
Okay, permit me to end to the front of my country, which is Yoruba. Can you permit me to do that?
You can use your language, any language wey you want, but Yorùbá gangan náà ni ẹ já sọ.
Mo kí gbogbo ilé, mo dẹ̀ kí gbogbo ọmọ Yorùbá ní ìpínlẹ̀ tó kù. Orúkọ mi ni Comrade Àfọlábí Ṣẹ́gun, tí gbogbo èèyàn mọ̀ sí General Cortina. Mo jẹ́ ọ̀kan lára àwọn adarí àwọn ọmọ ogun tí ń jà fún òmìnira ilẹ̀ Yorùbá ní Ondo State àti Ondo State. Ẹ kú ilé o, mo kí gbogbo wa wípé Oòduà á gbè wá o, kò ní fi àwọn ọba rẹ̀.
Àṣẹ wa, ẹ káàbọ̀ sí orí ètò Koiki Media. A gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀ lẹ́yìn, a fẹ́ kí ẹ̀yin gangan bá wa sọ fún ara ilé kí gangan ló ń ṣẹlẹ̀.
Mo dúpẹ́ lọ́dọ̀ Elédùmarè, eléyìí tí í ṣe Ọlọ́run àwa Yorùbá, pé mo tún lé ní ọdún kan ní lára ọdún tí Elédùmarè tó jẹ́ kí n tara àwọn òbí mi méjèèjì, tó jẹ́ kí n tara wọn jáde sí orílẹ̀-èdè alààyè jíjẹ́ tó jẹ́ orílẹ̀-èdè tí ó lógo jùlọ ní gbogbo ilẹ̀ adúláwọ̀ káàkiri gbogbo àgbẹ̀ káàkiri orílẹ̀-èdè Yorùbá. Èyí ni mo ń ṣe ọjọ́ ìbí mi.
We celebrate you. A kí yín gan, a yìn yín, a kẹ̀yìn, a kí yín gan fún ọjọ́ ìbí yín èní. Ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ irú ẹ̀ láyé. Sáà, ó ní àwọn nǹkan tí a fẹ́ bi yín léèrè gangan gẹ́gẹ́ bí èní ṣe jẹ́ ọjọ́ ìbí yín. Ǹjẹ́ ẹ lè sọ nǹkan pàtó tó ti jẹ́ ìkọlù àbí nǹkan tó ti ṣẹlẹ̀ sí yín rí tẹ́ lè sọ pé ìpèníjà ní kinní yìí nígbà tí Ọlọ́run ti ṣẹ̀dá yín sí ayé? Ṣé lè sọ bí ábí méjì fún wa àwọn ìpèníjà tí ẹ ti rí, personal one tẹ́ kàn lè share experience ẹ̀ tí ó máa fi mú yín dúpẹ́ pé à, Ọlọ́run ẹ ṣé fún oore tí mo àánú tí mo rí gbà. Hello sir, ṣé wà bẹ́ẹ̀ sir? Hello sir. Hello. Sorry, we would like to call him back. Àwọn ló ní nǹkan ìní. We have to give him all his time. We have to call him back. Hello sir.
Mo wà pẹ̀lú yín o.
Ẹ̀hẹ́. Mo ní ẹ jọ̀ọ́, ṣé ẹ lè bá share àwọn ìpèníjà tí ẹ ti rí tó lè jẹ́ ìpèníjà tí ẹ ti kọjú tẹ́ lè fi sọ pé ọjọ́ ìní pé à, mo dúpẹ́ pé mo ṣì wà láyé, mo wà láàyè? Mo fẹ́ kẹ́ bá gbogbo àwọn aráalé sọ̀rọ̀.
Àwọn ìpèníjà pọ̀ gan, nítorí wípé oríṣiríṣi àwọn ìpèníjà ni a ti kojú. Èyí tí ó lágbára jù ní ìkojú àwọn ọ̀tá tí wọ́n gbógun ti orílẹ̀-èdè Yorùbá tí wọ́n fẹ́ ká kúrò lóko ẹrú. Ara àwọn ìpèníjà tí ó lágbára jù lọ nìyí, torí pé à ń wò wọ́n gẹ́gẹ́ bí ẹni tí ó yẹ kó lè fún wa. Wọ́n bá wa sọ̀rọ̀ kọ́ dé ó gẹ́gẹ́ bí àwọn àgbàlagbà tí ó jẹ́ àgbà rere láti sọ pé ilé yá, ká lè kó ìran wọn kúrò lóko ẹrú. Ara àwọn ìpèníjà tó lágbára jù lọ. Mo wá dúpẹ́ lórí mo torí ìwòye àná, a ní ìpàdé èyí tí a máa ń ṣe ní ìparí oṣù ní ilé tó jẹ́ ti àwa ọmọ ajàfún òmìnira ilẹ̀ Yorùbá ẹ̀ka ti Ondo State. Mo lọ síbẹ̀ lánàá yẹn, ètò láti bẹ̀rẹ̀ náà ni wọ́n fi rush mi padà sílé láti lè ṣe ìtọ́jú. In fact, mo wà ní ọ́fíìsì tí dédé bí aago 5, 6, 7, 8 àná. Mo dẹ̀ sọ pé èmi máa ṣe ọjọ́ ìbí mi. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé mo wà láàyè, mo wà láàyè pẹ̀lú àwọn èrò mi àtàwọn èèyàn mi tí wọ́n jẹ́, pàápàá jùlọ àwọn tí mo nífẹ̀ẹ́ sí, ẹni tí ó bá ti gbà fún òmìnira ilẹ̀ Yorùbá pé òun wà lára àwọn tó máa ká máa jọ kọ́wọ̀ọ́ rìn kúrò lára òmìnira ilẹ̀ Yorùbá. Ìyẹn ni mo àwọn náà lọ́ wà pẹ̀lú mi nílé mi lọ́wọ́lọ́wọ́ ní ìlú Ọ̀wọ̀ ní àdúgbò Fàjìlì. Ìyẹn ni mo fi sọ pé mo dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, mo dúpẹ́ lọ́wọ́ Ifá, mo dúpẹ́ lọ́wọ́ bàbá àti ìyá ní tí ó jẹ́ ọjọ́ ìbí mi.
Ẹ ṣé gan sir. Ẹ jọ̀ọ́, àwọn akàn ń gbọ́ general, general, general. Ṣé lè bá wa sọ díẹ̀ nípa ibi tí nǹkan yẹn ti jẹ wá? General Celestina, general, general, ẹ jọ̀ọ́ bá wa sọ díẹ̀ nínú ẹ̀.
Ẹ ṣeun. Ní bí mo ṣe jẹ́ ọmọ bíbí ìlú Ọ̀wọ̀, mo wà lára ọ̀kan lára àwọn tó lọ darapọ̀ mọ́ Niger Delta nígbà kan ní tàǹpẹ̀lẹ̀ ní ẹsẹ̀ odò ní Ondo South District ní ìpínlẹ̀ Ondo, torí pé mo ní àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rẹ́ wa tí a jọ jẹ́ ajìjàǹgbara, èyí tí à ń pè ní militant nígbà yẹn, tí wọ́n gbà mí tọwọ́tọwọ́ gẹ́gẹ́ bí ipò mi àti bí mo ṣe ní ìtò. Ẹni tó bá dẹ̀ fẹ́ tó bá lè máa pè ní general yìí, ó láti jẹ́ ẹni tó ní tó, torí pé mo ti ìgbà kan jẹ́ ìkan lára àwọn national officer lọ́ndà bàbá wa Olóògbé Dr. Frederick Fáṣẹ̀hùn, èèyàn pé eléyìí tí ó dá àwọn tí wọ́n dá OPC sílẹ̀ nígbà yẹn, nígbà tí mo wà ní Ondo State Polytechnic ní ọdún 1996, kò darapọ̀ mọ́ ọ̀. Nígbà tí a ní ìpàdé tí a máa ń ṣe ní Niger Delta lọ́hùn, mo máa ń ní àǹfààní láti lè bá wọn lọ láti lè ṣe bí igbá kan tàbí ìkejì. Ibẹ̀ ni wọ́n ti wò pé arákùnrin tó wá bí awo akitiyan àdẹ̀wò akíkanjáwo ìgbà tó ń kó lára wa náà fún mi ní general ní ọjọ́ yẹn lọ́rùn yẹn tí wọ́n gbé láti kọ́ ní èmi ní general container. Tó bá dẹ̀ sí ní general, ti mọ̀ pé ẹni tó ní ọmọ lẹ́yìn ni, ọmọ jagunjagun lẹ́yìn ni.
Ẹ ṣeun gan fún ìdáhùn tẹ́ bá wa, torí àwọn iṣẹ́ à ń gbọ́ general, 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 ọ̀pọ̀lọpọ̀ mọ ibi tí general yẹn ti sàn wá ni a ṣe ní kí á béèrè. Ẹ̀yin tí màá tún wá ní kẹ́ bá wa ṣe kí á tó lọ sínú ọ̀rọ̀ gan, màá fẹ́ kí ẹ bá wa kí àwọn bàbá wa tó wà nínú ìrìn àjò tí gbogbo wa jọ gbé lọ́wọ́ yìí ká tó lọ sí ìṣùwọ̀nú ètò. Ẹ jọ̀ọ́ bá wa kí gbogbo wọn.
Ẹ̀sùn tábà ní kí a máa kí àwọn ènìyàn, àwọn ènìyàn tí mo máa ṣe ó máa pọ̀ gan. Pàápàá jùlọ, mo dúpẹ́ lọ́wọ́ Olódùmarè wá sí ara Elédùmarè. Kò fi kí ẹni tí ó jẹ́ àgbàlagbà èyí tí ó ń darí ọ̀rọ̀ Yorùbá Nation lọ́wọ́lọ́wọ́ lẹ́ni, ìyẹn ni bàbá wa, bàbá mi, mo lè pè é ní bàbá mi, ìyẹn bàbá wa Professor Adébánjí Akíntóyè. Mo tún kí olóyè, tábà ní olóyè tí bá dẹ̀ sọ pé ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ tá a ti mọ́ra, tá a sọ pé a ti mọ̀ láti 1997, tá a ti mọ́ra, tá a ti tó mọ̀ mí tí mo mọ̀, tó mọ̀ ìyàwó mi, tó mọ̀ ọmọ mi, tó mọ̀ ìlú mi tí mo dẹ̀ mọ̀ dáadáa, yẹn ni olóyè Dr. Chief Sunday Adéyẹmọ Ìgbòho. Bẹ́ẹ̀ ni mo kí bàbá wa kábíyèsí ọba Ògbóni àbáláyé, mo kí chief imam ilẹ̀ Yorùbá, yẹ bàbá wa àdúrà nígbà tí wọ́n fi Ìlọrin tó fi ṣe gbé. Mo kí olórí àwọn akọ̀ròyìn èyí tí a pè ní Yorùbá World Media, tí wọ́n jẹ́ tí wọ́n tá à ń gbà tó tá a dẹ̀ yí pé wọ́n ṣiṣẹ́ takuntakun lẹ́yìn, yẹn ni Comrade Kóìkí Media. Mo kí gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ pátápátá, Èkìtì ní o, Oǹdó ní o, àti gbogbo àwọn tí wọ́n bá wa sọ̀rọ̀ táwọn tó ń sọ ní ti dáradára. Mo sí olórí Ìfẹ́lódùn àpapọ̀, mo kí bàbá wa ọmọọba Fáládé, mo kí bàbá wa tẹnu ìyá wa tẹnu Santo, mo kí ọmọ Lúkà, mo kí bàbá Èkìtì, mo kí bàbá mi ọkú Jimmy ní ọmọ ọ̀gbọ̀n ni wọ́n, mo kí Uncle Johnson ní UK, mo kí bàbá mi ẹni tí ó jẹ́ group tó yẹ pé èmi náà dálẹ̀, tó wà lára àwọn tó yẹ kó wà lábẹ́ abẹ́ umbrella YSDM ní èyí tí a pè ní ikọ̀ ọmọ ọkọ̀ Yorùbá àgbáyé. Mo kí president mi yẹn, bàbá comrade pásọ Dáhùn sí Joshua, tí wọ́n jẹ́ ọmọ Èkìtì, wọ́n wà ní UK náà. Bẹ́ẹ̀ ni mo kí ẹni tí ó jẹ́ human president wa, ìyẹn ìyá wa Ezekiel Taiwo. Bẹ́ẹ̀ ni mo kí Ọ̀wọ̀ for Yorùbá Nation, tí wọ́n jẹ́ ẹ̀dá tó jẹ́ pé ìlú mi gbogbo tá a tún ní ẹgbẹ́ tá a tún register tí wọ́n da YSDM tí mo jẹ́ national coordinator wọn. Mo kí ìyá wa pàtàkì, ìyẹn ní ìyábìnrin wa tí wọ́n wà ní France, ìyẹn ìyá wa Comrade Olúwaṣèyí Ògúndọ̀wọ̀lé Alagbada. Mo kí bàbá wa Adébá Adékolù, mo kí gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn, mo kí gbogbo àwọn jagunjagun ẹlẹ́tọ̀ọ́ ààbò wa ní ìpínlẹ̀ Oǹdó tí wọ́n jẹ́ kókó sí ilẹ̀ Yorùbá tí wọ́n sì dúró tó wá tá a ní 85% lẹ́yìn tó yẹ pé àjọ ń kọ́ wọ̀rí. Mo kí bàbá wa ambassador ní Canada, ní agbára tí Ọlọ́run ló mọ̀ tó jọ kí ó bá wọn sọ̀rọ̀ náà. Ó kí bàbá wa olùmẹ̀tò, àwọn bàbá Ifá Gbénga, àwọn Ifá tó sì lẹ́kìtì, Alókolódò, alága ọdẹ, bàbá wa emir, mo kí gbogbo everybody, ajíkò, mo kí gbogbo everybody. Ètí mo fẹ́ ní mo kí bàbá mi àti ìyá mi tí wọ́n fi láyé, mo kí àwọn ọmọ mi táwọn náà wò pé nǹkan tí bàbá wọn náà tí wọ́n ń ṣe yìí, tí wọ́n darapọ̀ mọ́ yìí, ó jẹ́ nǹkan tó yẹ pé ó lè fún wọn lóko ẹrú, torí pé n tí bá ti ń ṣe ẹ̀hún làwọn ọmọ mi ń ṣe, táwọn ẹbí mi dẹ̀ ń ṣe, tá a fi sọ pé orò tí a bá ṣe tí a bá fi kọ́ ọmọ wa, orò yẹn máa ń kú ni. Kí ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn ọmọ ọ́ọ̀dù Yorùbá agitator nílé lóko lọ́nà ọjà ẹni tí mi ò lè máa dárúkọ, àti gbogbo ẹni tí mo mọ̀ tọ́lọ́run mọ̀ tí mi ò rántí dárúkọ wọn, gbogbo wọn pátápátá tí mo kí o pé wọ́n kú iṣẹ́ takuntakun, wọ́n kú tó ṣe ẹ̀ má jẹ́ ó bàjẹ́. Mo kí gbogbo àwọn obìnrin, mo kí ọkùnrin, mo kí àwọn ọba. Àwọn ọba tí mo kí yẹn ni àwọn ọba aré, àwọn ọba aré.
Ẹ Ṣé gan-an. Ẹ ṣé gan-an.
Bàbá tábà ní ká máa dákọ ilẹ̀ asún ilẹ̀ amú ni kò ṣàtẹ̀rù látara mo fi kí wọn pé wọ́n kú iṣẹ́.
Ẹ ṣé gan-an. Nítòótọ́ ọ̀rọ̀, tẹ́ bá ní ká máa ka gbogbo wọn, ilẹ̀ aṣú, ilẹ̀ àmọ́. Ibi tí àwa lọ sínú ètò lénìí, ṣé ẹ̀gbọ́n mi ń gbọ́? Ṣé ń gbọ́ mi láti bẹ̀rẹ̀?
Mo gbà, mo wà Pẹ̀lú ìmọ̀gbọ́. Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́, tí mo fẹ́ béèrè lórí ìrìnàjò Yorùbá Nation, the journey so far, kí gangan gan lẹ lè bá wa sọ the journey so far?
Lórí ìrìn àjò Yorùbá Nation, mo rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwa tí a bẹ̀rẹ̀ ìjà òmìnira yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ti padà sẹ́yìn látara àwọn ìbàjẹ́, ìbanijẹ́, ìbanilórúkọjẹ́ tó kún ìrìn àjò yìí, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni tí ò bá mọ ìtumọ̀ ìjà òmìnira tí wọ́n ti darapọ̀ mọ́ wa, wọ́n kò rò pé ìjà òmìnira rí pé bábá ní ó máa pẹ́, ó máa yá, bábá dẹ̀ ní ó máa yá, ó lè pẹ́, ní ọ̀pọ̀lọpọ̀ darapọ̀ nígbà yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ní ìjà òmìnira tá a dẹ̀ ń sọ yìí, ẹnikẹ́ni tó bá darapọ̀ mọ́ ìjà òmìnira, tó bá ti ń jà fún ìran ẹ̀, tó ń jà fún orílẹ̀-èdè, ó láti ní àwọn afárá mẹ́ta tó máa là kọjá kó tó dé òmìnira ẹ̀, tó máa gbà tó máa tẹ̀lẹ̀ fún òun, tó dẹ̀ máa rẹ̀ pẹ́ tó lè ṣẹlẹ̀ látara pé inú kan tàbí kan yẹn, ó láti máa wò ó pé ọjọ́ kan ikú lè dé, nítorí pé àwọn àìmọye ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti ṣubú sínú ìjà òmìnira lórí ìgbà tí a ti bẹ̀rẹ̀ ìjà òmìnira yìí, tí Ọlọ́run lódùn kó jọ̀wọ́ kó tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Á tún ẹ̀yìn ẹlẹ́ẹ̀kejì, á rí á tún ní lọ́kàn wípé òun lè jẹ ní àtìmọ́lé tàbí kóun dèrò ẹ̀wọ̀n. Ẹ wo gbogbo àwọn tó ti wà látìmọ́lé ìjà òmìnira lẹ́nu tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ tí wà mẹ́, ọ̀pọ̀lọpọ̀ bí ìjáde tó yẹ kí wọ́n gbé dání lóòótọ́. Ìyẹn ìkẹta. Lẹ́kẹ̀ta, á gbà wípé òun lè bára àwọn ohun bí òun lè fi ìlú onílé ṣe àsìkò. Ìjọba lè wọ ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ ìjà òmìnira lẹ́yìn, ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti di ẹni tó jẹ́ pé wọn ò fi lé mọ́. Ààrẹ tó ń gbélé tó ààrẹ tó tiẹ̀ ti sá kúrò lórílẹ̀‐èdè látara pé àwọn tí a fẹ́ gba òmìnira lọ́wọ́ ẹ̀, wọ́n ti rí pé a fẹ́ wọ́n wò pé ìkòkò ọbẹ̀ wọn la fẹ́ kọ́ látara. Ẹlẹ́ẹ̀kẹrin, òun ló jẹ́ ìjà òmìnira. Ó fẹ́ kí oníkálukú tó bá mọ̀ pé òun ṣe tán, ó ní ìkan wọ̀nyí kó ní sọ́kàn òun lẹ́ti rí pé ọ̀pọ̀lọpọ̀ ló ti padà látara pé afárá wọ̀nyí wọn ò lè gbé. And ibi tá a dẹ̀ ń lọ kò jìnnà mọ́, torí pé ibi tá a ti ń bọ̀ òun ló sì jìnnà. Òun látara tí a ní ìgbàgbọ́ sí, tá a dẹ̀ ń bá àwọn bàbá wa sọ̀rọ̀, tá à ń wo ifá, àwọn tá à ń wo nǹkan tó yẹ pé àwọn ìran tó bá a máa kúrò lóko ẹrú yìí láìpẹ́. Èyí tó wà mẹ́ lórí ọ̀rọ̀ ìjà òmìnira, torí pé ọ̀rọ̀ ìjà òmìnira yìí ó yé mi àti 2000, mo rò pé láti 2011 mo darapọ̀ mọ́ ìjà òmìnira ilẹ̀ Yorùbá. Mo darapọ̀ mọ́ látara pé àwọn kan ló pè mí pé General Container ayé ẹ pé ẹnìkan tó jẹ́ akíkanjú ní ìpínlẹ̀ ẹni ẹ̀, ó yẹ kí ẹ amalgamation tó ń bẹ̀ ní 2014 ló máa díwù. Ó yá, ẹ jáde, ẹ pé àwọn èèyàn yín kó lè jáde. Láti ìgbà yẹn náà, èmi náà jáde síta láti lè bá àwọn kan tó jẹ́ alágbára alágbára láti bá wọn sọ̀rọ̀, mo bá wọn sọ̀rọ̀ but mo rìn káàkiri Ondo State, mo lọ sí ilẹ̀ míì tó yẹ pé kí mo káàkiri láti lè ná owó mi ná ara mi ìgbà yẹn. But nígbà tí àwọn ọ̀pọ̀lọpọ̀ náà lórí pé tó bá dé lọ́kàn pé wọ́n lọ máa kó owó kó gbogbo tó mọ̀ pé aláti jà fún òmìnira táwa ní ọ̀nà lóko ẹrú ní ọ̀rọ̀ yìí. Tó ọ̀rọ̀ ẹja òmìnira òun ni wípé ẹ jẹ́ ká focus, ká dẹ̀ ní ìgbàgbọ́ pé instant léyìí ó máa bọ́ sí lọ́jọ́ kan. Ẹ ṣeun.
The journey so far òun lẹ sọ tán yìí. Mo wá fẹ́ kẹ́ bá wa sọ the way out from this journey that continues. Way out, ọ̀nà àbáyọ wo lẹ̀yin rò pé ó wà lẹ̀?
Ọ̀nà àbáyọ ni wípé kí ọmọ Yorùbá ká papọ̀ sójú kan, ká gbà pé ẹni tó wà níwájú òun ló wà níwájú, ká gbà fún tó bá ní àti ọkùnrin àti obìnrin, àtẹni tó ti náwó, àtẹni tó ti nára, àtẹni tó ti ná àkókò, àtẹni tó ti ná gbogbo nǹkan tó ní, ẹ jẹ́ kí gbogbo wa ká padà sí ojú kan. Ẹni tó bá ṣe àṣìṣe, ẹ jẹ́ ká pè é sí kọ̀rọ̀, ká bá sọ pé n tí ó ṣe yìí kò dáa púpọ̀ tó, báwo ló ṣe lè ṣe àtúnṣe? Nítorí pé wọ́n máa ń pèèyàn fún, wọ́n máa ń correct èèyàn pé nǹkan tó ṣe yìí kò tẹ́ wa lọ́rùn o. Ẹni yẹn náà tóun náà bá dẹ̀ gbé wàá wípé òun nìkan kọ́ ló wà láyé kó wọn tó lè fi òun ṣe olórí, dandan ni kó yí padà. Irú èmi tí mo ń sọ̀rọ̀ yìí, ní state mi, tí bá ní àwọn àṣírí tí máa ń ṣe, mo rí àwọn tó jẹ́ gẹ́gẹ́ bí àgbà tó jẹ́ pé àjọ ń ja ìjà òmìnira tí mo pè tí wọ́n dẹ̀ tì mí lọ. Àwọn náà wọ́n máa pè mí sẹ́yìn pé General Tọ́sánà ní tó ṣe ń ṣe kò dáa o, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, gẹ́gẹ́ bí ìmọ̀ràn. Tí bá dẹ̀ mọ̀ pé nǹkan tí ò dá ní, dandan ni kí n ṣe kí ni, kí n ṣe àyípadà. Ìyẹn ló dẹ̀ encourage àwọn tó ń tẹ̀lé mi. Mo bẹ̀ gbogbo àwọn ọmọ Yorùbá, gbé forward ni pé ẹ jẹ́ ká padà sí ojú kan. Èmi ti ní lágbájá, èmi bí làkàtìkù, èmi bí tọ̀hún bí tọ̀hún. Ẹ jẹ́ ká padà sí ojú kan, ká gbàgbé ohun tó ti ṣẹlẹ̀. Ká bá ní ká máa ro dídùn ẹ̀kọ́, àwòrán adé egun ni o, àwòrán adé egun. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá tó ń bí nílé, ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ kó ti náwó sí wrong way, ọ̀pọ̀lọpọ̀ ló náwó sí right way, ọ̀pọ̀lọpọ̀ ló ti tẹ̀jẹ́ pé torí ipò wọn ò tí ì gba òmìnira ilẹ̀ Yorùbá, ó ti ń fi owó ránṣẹ́ sílé lẹ́yìn tí ò mọ̀ pé o fẹ́ jẹ senator tó bá gba Yorùbá ilẹ̀ Yorùbá. Ó ti fi owó sí ránṣẹ́ sí ẹni tí ò yẹ kó gbó fún pé o fẹ́ gba o fẹ́ di gómìnà. Rárá, torí pé ọwọ́ wa ò sí ìkòkò ìlà. Ara àwọn nǹkan tó fà á tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá táwọn náà mọ̀ wípé oko ẹrú làwọn wà ní ìlú òyìnbó, pé kò sí bẹ́ẹ̀ nìkan lè sọ pé òun wà ní ìlú òyìnbó kì í tó jẹ́ pé ilé àjòjì ló wà, òun ṣe ni bàbá ẹ̀ wọ́n ní àjò kò lè dùn kó dàbí ilé tó ṣe bí èwe ẹ̀yin àgbàlagbà tẹ́ bá ń gbọ́ mi. Tó gbogbo àwọn eléyìí ni pé ká gbàgbé gbogbo ẹ̀, torí pé àwọn Biafra tẹ́ ń wò yẹn, ẹ̀mọ̀yọ ọdún tó ti ń bọ̀, ẹlòmíín máa jáde, ó yẹ kí wọ́n ti gba òmìnira, ó yẹ kí wọ́n tó lè pọ́n tó jẹ́ báyìí. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Ọpọlọ tó ń bẹ̀, ẹ jẹ́ ká máa fi tò ó, ẹ jẹ́ ká máa torí pé láàárín ọ̀tá ni ọ̀rẹ́ wà, láàárín ọ̀rẹ́ ni ọ̀tá wà ní ọ̀rọ̀ ìjà òmìnira tá a gbé dání. The way forward náà ìpè kí gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá wọ́n gbàgbé tó ti lọ, wọ́n gbà pé kẹ́tẹ́ tí wọ́n ta ìyẹn ti lọ, torí pé ihò méjì, ihò méjì òun ni ihò tó wà níwájú ẹni tó bá fẹ́ ja ìjà òmìnira. Ẹ̀dà olówó olówó ni ihò àṣedànù àti ihò àṣejèrè. Tẹ́rí tí ihò àṣedànù ò bá kún, kò jẹ́ tó lè ṣe àṣejèrè o. Kọ́nà olóògbé tó jẹ́ ká ṣe àṣejèrè. Ẹ ti àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti ṣe ló ṣe òwò àṣedànù, àṣejèrè òun ló wá kàn án sí ní gbogbo wa. Ẹni tó bá fẹ́ dá kó dá owó, kámọ abẹ́, kámọ èèyàn ká máa dáwó fún, ká dẹ̀ rí pé abẹ́rẹ́ wa ó ti lókùn tí ó gbọ́dọ̀ sọnù. Tó ìkọ́tọ̀ àmọ́ ẹ̀ wéèpọ̀ ni pé ká papọ̀ sójú kan, ká yé sísọ yẹra wa lẹ́sẹ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ tó ń ja ìjà òmìnira ló wá láti ẹ̀yàn mẹ́ta ló wá ja ìjà òmìnira. Ààrẹ lómi tó wá jẹ́ orúkọ pé kí wọ́n ṣàmù ń pòun wà níbẹ̀. Ẹlẹ́kejì, wọ́n rẹ̀ tó yẹ pé owó wá, ó wá jalè ni, ó wá gbá àwọn ènìyàn ni, ó wá gbá àwọn ènìyàn, ó wá fi orúkọ ilẹ̀ Yorùbá wá sápamọ́ tàbí ilẹ̀ Yorùbá láti lè gbá àwọn ènìyàn. Bẹ́ẹ̀ lára àwọn èèyàn tó yẹ pé àti jẹ àti mu làálàá ní oṣù tó fi gbogbo àkókò wọn fún wò pé aláti kúrò lóko oko ìnira yìí. Tó way forward nìyẹn o.
Ẹ ṣe gan bí ẹ ṣe fún wa ní ọ̀nà àbáyọ. Mo á fẹ́ kẹ́ bá wa sọ bí inú yín ṣe dùn sí lénìí, kí ẹ fi wá ṣàdúrà fún àwọn tí wọ́n ti lọ nínú ìrìn àjò yìí tí a mọ̀, tí a lè máa dárúkọ wọn, bẹ́ẹ̀ látọ̀dọ̀ Yèyé Lúfẹ̀ àti bẹ́ẹ̀ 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 lọ. Màá fẹ́ kẹ́ bá wa ṣàdúrà fún wọn bí inú yín ṣe dùn, ẹ ṣàdúrà fún àwọn àti àtẹ́bí wọn.
Kí n tó ṣe àdúrà, ó wù mí kẹ́ béèrè nípa àwọn lọ́balọ́ba èyí tí wọ́n gbà bọ̀ sí ìlú ẹnu rẹ̀ tó lè bá wọn sọ méjì mẹ́ta kí n fi ọ̀rọ̀ wọn tí mo pé tí wọ́n bá wọ́n gbọ́ ohùn mi, nǹkan tó wù mí, tó bá yẹ pé ó wù mí kí n wà lórí àwòrán ni, kò tí ń ṣe ọjọ́ ẹ̀, nítorí pé jagunjagun òun sọ̀rọ̀ ọdún. Kí n tó lọ dúpẹ́, kí n tó lọ tọrọ ìwúre fún àwọn tó ti kọjá lọ lára àwọn tó ja ìjà òmìnira, ẹ jẹ́ kí n sọ díẹ̀ nípa àwọn ọba, ká lè fi nǹkan kan ránṣẹ́ tí wọn kó máa gbọ́ níbi tó ń bá wà. Ṣé rí ẹ̀yin ọba wa, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ló máa wà lórí Koiki Media tó wo nǹkan tó lọ, àti àyàwó tẹ́ ẹ bá fẹ́ parọ́, because Koiki Media ó tàn káàkiri ilẹ̀ àgbáyé ni. Gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá tí wọ́n tí ara ń ní, àtàwọn tí wọ́n ti kú sógun, tí àwọn ìyàwó àtọmọ wọn tó wà láyé, tí ọkọ wọn wà láyé lẹ́nu, àtàwọn 29,000 Yorùbá tó lé tí àwọn Fúlàní àti táwọn terrorist wọ́n ti pa, àtàwọn tí wọ́n ti da láàbò ara, àtàwọn tí wọ́n ti jólé, tó ti jọ́ ọ̀nà wọn tó jẹ́ ọmọ Yorùbá. Wọ́n ní kí n jíṣẹ́ fún yín ní wípé tí oníkálukú bá ṣe, òun ló máa gbèrè ẹ̀ láyé o. Kò sí ọ̀run àpáàdì, kò sí ọ̀run rẹ̀ kọ̀ọ̀kan, ilẹ̀ Yorùbá lẹ ti máa gba ẹ̀san ẹ̀, nítorí pé ẹ̀yin ọba òun ni a rí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni tí ó jẹ́ pé olórí ìlú tó bá lórí gbogbo nǹkan. Ẹ̀yin ọba ló yẹ kó ṣáájú wa nínú ogun tá à ń jà yìí láti kó àwọn èrò wa kúrò lóko ẹrú. Èmi ò ń ṣe ọba, èmi ò ń jẹ ọba, ìran ìyá mi náà ti ń jẹ ọba. Ẹ kí ló wá dé tí ẹ̀yin bá wọn tí ẹ̀ ń gbàbọ̀dé sí wa, tí ẹ̀ ń gbàbọ̀dé sí wọn lára. À ń pe ọ̀rọ̀ yìí léwò lọ́wẹ̀ ó lárónú níbi tí a ti rí olórí ọba ilẹ̀ Yorùbá tó lọ bá ọba Fúlàní, tó lọ bá Buhari Fúlàní, tó rán àwọn bandit láti pa àwọn èrò wa, tó máa dáàmú iye population àwọn èrò wa tí wọ́n tó mìíjú, tó lọ ń ká, tó lọ ń dúpẹ́ fún. Ṣé ká pé ní ọba Ọọ̀ni of Ifẹ̀ olóyè, ká pé lólóṣèlú ni, tàbí ká pé pé ó wà lábẹ́ àwọn ẹnìkan tó ń ran níṣẹ́ ni? Ọba ló ń ṣáájú ogun o, tí mo mọ̀ nínú àwọn ìwé, àwọn ìtàn tá à ń gbọ́ lórí àwọn ọba ilẹ̀ Yorùbá, àwọn ọba wa máa ń ṣáájú ogun ni ní ilẹ̀ Yorùbá. Ká má tiẹ̀ sọ èdè àwọn òyìnbó tó yẹ pé ọba wọn tó máa jáde, tó máa ṣáájú ogun. Ẹ wo Bíbélì tẹ̀ ń kà, ẹ wo àwọn ọba ń bẹ̀, ṣe báwọn ọba ń bẹ̀ ló ń ṣáájú ogun? Àwọn ọba David, àwọn ọba Sọ́ọ̀lù, ẹgbọ́n àwọn ló ń ṣáájú ogun. Kí ló dé tẹ́ ò fẹ́ wàjà, tẹ́ ò fẹ́ kú? Nítorí pé ohun tí ẹ̀ ń gbà, tẹ́ ẹ̀ rí iná níbẹ̀, tẹ́ ẹ̀ rí jẹ, tẹ́ ẹ̀ dẹ̀ mọ̀ pé ẹ̀ ń jẹ ọjọ́ ọ̀la yín mọ́ ayé ni. Ẹ̀yin bàbá, wọn ní kí n sọ fún yín wípé ohun tí a bá ṣe nínú ìtàn ló dà lọ́la o. Ẹ jẹ́ kí n sọ nǹkan nípa Ifá ìtàn fún yín ni. Ó ní irọ́ láyé mọ́, irọ́ láyé mọ́, àwo ní ṣe. Ọ̀run ògbèké, àwo ní ṣe. Èéfín nìwà, àwo làwọn mẹ́tẹ̀ẹ̀ta nígbà ìwáṣẹ̀. Òun ló dífá fún ọba àṣesílẹ̀ tí í ṣe ọba àbọ̀ábá lọ́jọ́ tí wọ́n fẹ́ lọ sí ìlú àjèjì, tí wọ́n lọ ṣàwo. Ìlú tí wọn ò ti lára, ìlú tí wọn ò ti lérò, ìlú tí wọn ò ti lẹ́ni tó lè fún wọn lóúnjẹ tàbí tó lè fún wọn láṣọ. Ọkọ ṣe tiẹ̀ tí tó padà wálé, àdá ṣe tiẹ̀ tí tó tẹ̀yìn bọ̀. Ibi àtìrẹ nìkan ni wọn ò wálé. Àwọn gbárùgbàpọ̀ tó wá rán sí wọn pé iṣẹ́ tá àwọn yín, ọkọ ti wálé, ìyàwó ti wálé, ìgbà wo lẹ fẹ́ wà? Àbí ẹ ò ní wá mọ́ ni? Wọ́n ní kí wọ́n padà lọ sílùú, kí wọ́n lọ jíṣẹ́ fún gbogbo ẹ̀yin Yorùbá, ẹ̀yin ọba Yorùbá, ẹ̀yin olóṣèlú Yorùbá, ẹ̀yin pásítọ̀ Yorùbá, ẹ̀yin wòlíì Yorùbá, ẹ̀yin babaláwo èké Yorùbá, ẹ̀yin ọmọdé àtọkùnrin tẹ́ ń gbàbọ̀ sí wa lára. Wọ́n ní wọ́n padà bọ̀ o. Wọ́n ní kò sígbà tí wọn ò ní wá. Wọ́n ní bọ̀ sí ìgbà tó wọ́n ní, ṣùgbọ́n ìgbà tó bá dé, ẹ̀san ni wọ́n ń bọ̀ wá gbà o, torí pé kò sẹ́ni tó lè gbin ilá ó ká ìrèké. Eléyìí tí mo ní kí n sọ díẹ̀ nìyẹn o. Ẹ ṣeun, ìyá wa.
Ẹ wá bá wa kí àwọn èèyàn wa tí ó ti lọ.
Mo fi orúkọ Elédùmarè, mo fi tọrọ àforíjì, mo dẹ̀ fi tọrọ fún gbogbo àwọn jagunjagun wa, àwọn akọni obìnrin, akọni ọkùnrin tí wọ́n ti ṣubú sínú ìjà òmìnira tí a ti ń bá bọ̀ fún ọdún díẹ̀. Mo fún wọn wípé kí Elédùmarè kó jọ̀wọ́ kó tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Ilé sí ọ̀nà, ìyàwó, ọkọ, ọmọ, ẹbí, ìyá tí wọ́n fi sílẹ̀, Ọlọ́run Olódùmarè á bá wa dáàbò bò wọ́n o. Mo wá ń fi àsìkò yìí sọ láti pé ṣíṣubú wọn kò ń ṣe pé ó wu àwa ọmọ ilẹ̀ Yorùbá, nítorí pé kò sí ọjọ́ tí à ń rántí àwọn èèyàn tó ti ṣubú tó yẹ pé òun jẹ́ nǹkan tó jẹ́ ìbànújẹ́ fún wa. Kò ṣe kó má rí bẹ́ẹ̀ o. Kò ń ṣe pé mímọ̀ ń ṣe wa tàbí mímọ̀ ṣe wọn fún, kò ṣe pé bí Elédùmarè bó ṣe kọ́ ni. Àṣà àjẹ sí ọ̀rọ̀ yìí, àwọn bàbá wa tí wọ́n jẹ́ bàbá Bánjí Akíntóyè ni o, àwọn tí olóyè Sunday Igboho ni o, àwọn bàbá wa tó wà ní ìjà òmìnira, àwọn bàbá wa Chief Imam wa ló fi dá wa lójú pé nígbà tí a bá gba òmìnira, gbogbo àwọn tó ti ṣubú wọ̀nyí, àwọn ẹbí wọn àti àwọn ará wọn, a ò ní, Yorùbá ò ní gbàgbé wọn. Lẹ́yìn ìgbà yẹn, ó wá pín kí gbogbo ọmọ Yorùbá wípé látara ilé ìmọ̀ fi kí gbogbo àwọn ọmọ Yorùbá èyí tí wọ́n ti wà ní ìjà òmìnira lọ́nà òtítọ́ tó ṣe pé wọ́n ń da ilẹ̀ Yorùbá ń rú ni, tó yẹ pé wọ́n da ìrìn àjò irú ni. Ẹ̀kọ́ tó ń ṣàdúrà wípé tí ayé bá ń jẹ́ ayé, tí ọ̀run bá ń jẹ́ ọ̀run, gbogbo àwa tí a dúró ṣinṣin, Ọlọ́run Elédùmarè á gbé wa dé ilẹ̀ òmìnira wọn. Mo ṣàdúrà fún bàbá àwọn olórí wa, nítorí olórí tí a ti mọ̀ ní èní yìí, bàbá Bánjí Akíntóyè, òun tí a ti mọ̀ tẹ́ni tó ń tukọ̀ tí a dẹ̀ gbà fún gẹ́gẹ́ bí àgbàlagbà, tí a ní gẹ́gẹ́ bí àgbà rí láti rí tó ti ń tukọ̀ lẹ́nìí. Àgbà ní àdúrà tó wípé bàbá Ọlọ́run mọ̀ rẹ̀ alọ́ra ẹ̀mí yín o. Ẹ ò ní kú báyìí, ẹ sì máa wà ojú ẹ̀mí yín, ojú ayé yín, òun ni a ti máa gba Yorùbá Nation ni. Gbogbo àwọn ọmọ Yorùbá, pàápàá jùlọ gbogbo àwọn tó jẹ́ jagunjagun, àwọn elétò ààbò wa, èyí tí wọ́n dáàbò bo ìlú, tí wọ́n dáàbò bo ọ̀nà, tó yẹ pé àti jẹ àti mú ẹlòmíì, wọ́n ti lè kúrò ńlé, ẹlòmíì ìyàwó ẹ̀ ti sá lọ, ẹlòmíì ọkọ ẹ̀ ti sá lọ, míì ilé ti bọ́ lọ́wọ́ ẹ̀. À ń gbàdúrà pé kí Ọlọ́run ló kó jọ̀wọ́ kó máa dáàbò bò yín o. Ẹ mo kí gbogbo àwọn èèyàn wa ní Kwara, Ẹdó, Oǹdó, Èkìtì, Ọ̀ṣun, Ọ̀yọ́, Èkó, Kútọ́nù, dídé Kogi State, gbogbo ní Yorùbá agitator warriors, mo fi wà wípé lórúkọ mi, lórúkọ Elédùmarè, lórúkọ ọjọ́ ìbí mi lẹ́nu o, gbogbo alamàjọ sí ilẹ̀ ìlérí o. Wá kí gbogbo ẹ̀yin world media, àtẹni tí ń lè dárúkọ láti orí bàbá wa Ọláyọmí Kóìkì White Lion, títí dé gbogbo ẹ̀yin media àtẹ́kù tẹ́ ẹ sọ nípa tèrè tó jẹ́ pé kò ń ṣe àpò ara yín òun ni ẹ̀ pawó sí, ó jẹ́ pé nítorí àtijẹ́ àti mú ilẹ̀ tẹ gbọ́ ẹ̀yin Yorùbá lè jẹ́ ṣe ń sọ̀rọ̀. Mò ń ṣe ní àgbà wípé oníkálukú wa a máa dé ilẹ̀ lérí o. Ẹ ṣeun, mo dúpẹ́ lẹ́ẹ̀kan sí, ẹ ṣeun.
Ẹ ṣé gan-an. A máa yọ̀ǹda bàbá wa kí wọ́n máa lọ. Èní ní 15th December 2024 ni à ń celebrate ọjọ́ ìbí bàbá General Celestina Ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Eléyìí ò ní jẹ́ àṣemọ́ yín. Ní ọdún tó ń bọ̀, nínú ọlá, nínú ọlà ni a ti ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀. Á ṣe. Ẹ ṣé gan tí ẹ dáhùn ìpè wa. Tí a bá tún pè yín, a nígbàgbọ́ pé ẹ tún dá wa lóhùn.
Àgùdà wo dẹ̀ tún kí ẹ̀yin náà tí ẹ jẹ́ òṣìṣẹ́ ilé iṣẹ́ Koiki Media wípé ẹnu yín ò ní pa yín o, ẹnu yín ò ní pa yín o, ẹnu yín ò ní pa yín o. Àjọ máa dé ilẹ̀ lérí ni o. Ẹ jọ̀wọ́, ẹ túbọ̀ kọra mọ́ iṣẹ́ yín, ẹ máa ṣe lọ́nà òun tọ́, torí pé a ti wà nínú òǹgbẹ ní èní mo pé tó bá di lọ́la, ààrẹ ní tó kún mi fún wa. Pàtó gbogbo àyẹn ọmọ Ọ̀wọ̀ tó jẹ́ pé ọmọ Ọ̀wọ̀ tí ẹ̀ ń ṣe Yorùbá Nation tẹ́ wà ní gbogbo òkèèrè, ẹ má jẹ́ kẹ́ni gbọ́ kankan kan fíìsì yín mọ́, ẹ má jẹ́ ẹni kankan kan dà yín láàmú mọ́. A máa dé ilẹ̀ lérí kọ́ lè kà wá pé a wà níbẹ̀ ní ọjọ́ yẹn. Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé mo odò àgbò wa kò gbogbo àwọn ọ̀dàlẹ̀ o.
Ọlọ́jọ́ ìbí náà ni a jọ ń sọ̀rọ̀ ní àtàárọ̀. Èní lọ́jọ́ ìbí wọn, a sì fi àkókò yìí a fi kí wọn. Wọ́n á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún ní ayé ní láṣẹ Èdùmàrè. Ká tó lọ, orin jingle wa náà la fi parí.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the work closer to your doorstep. Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the work closer to your doorstep. Àwa tó lára àgbà yìí dá. Àwa ló láṣà àti èdè. Bàbá. Koiki Media. Koiki Media. Koiki Media.
A kí gbogbo wa tí a darapọ̀ mọ́ ètò ìní 15th of December 2024, exact 5:02 òun náà ni a parí ètò lẹ́yìn. A ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. A kí gbogbo warriors, we greet everybody. Gbogbo world media, we greet everybody. A kí gbogbo àwa olólùfẹ́ ilẹ̀ Yorùbá, a kì í àníṣe lásán o. Ẹ ṣé gan, ó dàbọ̀.